Ìdí tí wọn ò fi gbé Kwam One, ìyẹn K1 The Ultimate, tí wọn ò fi gbé e lọ ilé ẹjọ́ rèé o, ẹ̀yin èèyàn. Bákan náà, ìdí tí wọ́n sì fi gbé ọ̀dọ́mọbìnrin tó dá wàhálà lẹ̀ nínú ọkọ̀ ojú òfurufú Ibom Airline tí wọ́n fi gbé lọ ilé ẹjọ́ tó fi di wípé wọ́n lọ já sí kirikiri, ìdí rèé o. Àwọn àjọ NACA ló mọ̀ ṣàlàyé ọ̀rọ̀ látàrí wípé àwọn èèyàn ń fi ẹ̀sùn kan àwọn àjọ NACA wípé bó o ló ṣe máa jẹ́ wípé wọn ò gbé K1 The Ultimate, wọn ò gbé lọ ilé ẹjọ́, tó wá jẹ́ pé obìnrin yìí, ìyẹn ọ̀dọ́mọbìnrin Comfort Emmanson, ló yá wọn lára kíákíá láti gbé lọ ilé ẹjọ́. Agbẹnusọ àjọ NACA ó wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ẹ̀ o. Ó ní ẹ jẹ́ á wò ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ pẹ̀lú ti K1 pẹ̀lú iléeṣẹ́ ọkọ̀ ojú òfurufú ValueJet. Ó ní ẹ máa rí i wípé ValueJet ní tiwọn, wọn ò lo ẹ̀tọ́ tí wọ́n ní, ìyẹn ni wípé wọn ò activate right wọn láti gbé K1 gangan fúnra rẹ̀ láti gbé lọ ilé ẹjọ́. Ó ní ìgbà tí wọ́n sì kọ̀ tí wọ́n ò gbégbèsè yìí fúnra wọn, ó ní ìdí gangan rèé tó ṣe jẹ́ wípé àjọ NACA làwọn fi tètè kọ petition táwọn fi ṣọwọ́ sí ẹni tó jẹ́ ọ̀gá àgbà fáwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà àti agbẹjọ́rò àgbà AGF wípé kí wọ́n tètè gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún, wípé ìwà tí òǹkọrin fújì ọ̀hún wù, pé ìwà tí ò kàn tiẹ̀ yẹ kó jáde nírú ọwọ́ èèyàn bẹ́ẹ̀ ni. Ó láwọn ti gbégbèsè, àwọn ti ṣe tó yẹ káwọn ṣe gẹ́gẹ́ bí àjọ NACA o. Ó ní sẹ́ wá rí ìṣẹ̀lẹ̀ ti Ibom Airline yìí, ó lẹ́rìí wípé ó ní í ṣe pẹ̀lú wípé à ń nara wa, à ń gbára wa létí pẹ̀lú àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Ó ní bóyá eléyìí gangan ló wá mú kí iléeṣẹ́ ọkọ̀ ojú òfurufú ọ̀hún káwọn ó lo ẹ̀tọ́ wọn, kí wọ́n activate right wọn, tí wọ́n ṣe kó gbogbo àwọn ẹ̀rí èyí tí wọ́n ti níjọ pẹ̀lú àwọn fídíò tó jẹ́ pé ó ń fò káàkiri orí ẹ̀rọ ayélujára, òun ni wọ́n fi tètè wọ́ arábìnrin ọ̀hún lọ sí ilé ẹjọ́. Ó ní kì í ṣe àjọ NACA ló bá wọn gbé lọ ilé ẹjọ́ o. Ó ní iléeṣẹ́ ọkọ̀ ojú òfurufú Ibom Airline gangan fúnra wọn páwọn ni wọ́n wọ́ Comfort lọ sí magistrate tí ń bẹ nílùú Ìkẹjà o, tí wọ́n lọ pè lẹ́jọ́. Ó ní kì í ṣe pé àwọn làwọn ló bá wọn pè lẹ́jọ́ o. Ó ní kì í ṣe bẹ́ẹ̀ o, pé ìgbésẹ̀ tó yẹ káwọn gbé ní ti kó àwọn láti kọ petition nígbà tí ValueJet tí wọn ò ti gbé ìgbésẹ̀ yẹn fúnra wọn, àwọn ti kọ́. Ó wá kù sọ́wọ́ agbẹjọ́rò àgbà àti ẹni tó jẹ́ ọ̀gá àgbà pátápátá fáwọn ọlọ́pàá kí wọ́n gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Ó ní tó yẹ káwọn ṣe nìyẹn gẹ́gẹ́ bí àjọ NACA, àwọn sì ti ṣe ní tàwọn. Ó wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ ó ní àwọn èèyàn kan tiẹ̀ ń gbé káàkiri wípé àwọn ti fún Alhaji Wasiu Ayinde, àwọn ti fún un sí oṣù 6 wípé kò gbọ́dọ̀ gun ọkọ̀ ojú òfurufú kan o, àti local ni o, àti international ni o. Ó ní rárá o, ó ní kì í ṣe bẹ́ẹ̀ o. Ó ní bí báǹtí àwọn bá ń Kwam One, ó ní kì í so lóṣù 6 o. Ó ní kò lọ́jọ́ o, kò lọ́jọ́ o, pé àfìgbà tí ìwádìí àwọn bá tó parí tán ni o, pé kì í ṣoṣù 6 o. Bó bá jẹ́ ọdún kan lónìí làwọn tó parí ìwádìí àwọn, á jẹ́ pé láàárín ọdún kan o, Alhaji Wasiu Ayinde kò ní lórí ọ̀fẹ́ láti gun ọkọ̀ ojú òfurufú kúrò lórílẹ̀‐èdè yìí tàbí nínú orílẹ̀‐èdè yìí. Ó ní tó ṣẹlẹ̀ nìyẹn o. Ó lóun nílò láti clarify yẹn tó rọrùn rí pé oṣù 6 ní gbogbo àwọn iléeṣẹ́ ìwé ìròyìn ni wọ́n ń gbé káàkiri. Ó ní kì í ṣe bẹ́ẹ̀ o. Ó ní indefinite ni o, kò tí ì lọ́jọ́ o. Agbẹnusọ ọ̀hún fàjọ NACA tún wá tẹ̀síwájú. Ó ní gẹ́gẹ́ bí ìròyìn tó sì ń lọ wípé Emmanson Comfort wípé wọ́n ti sọ wípé títí ayé o, pé kò lè fò mọ́ o lójú òfurufú o tàbí wọkọ̀ ojú òfurufú kankan. Ó ní lórí eléyìí, ó ní òfin fààyè gbà o fún gbogbo àwọn airline operators kí wọ́n gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ ara wọn láì ṣe pé bóyá àjọ NACA ń bá wọn gbé. Ó lófin fààyè gbà. Nigerian first aviation law professor, ìyẹn Professor Ismail Adua Mustapha, ó mà ti ṣèkìlọ̀ tó lágbára fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní dandan ni o, pé is a must o, kí Nàìjíríà kí wọ́n gbé òǹkọrin fújì ní Alhaji Wasiu Ayinde, pé kí wọ́n gbé wọn lọ ilé ẹjọ́. Bàbá yẹn wá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan fáwọn akọ̀ròyìn nígbà tí wọ́n ń bá professor yìí sọ̀rọ̀ ní ìlú Ìlọrin. Ẹ máa gbọ́ ohun tí bàbá yìí sọ o. Bàbá yìí pèdè kan, ó ní tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà bá kọ̀ láti gbé Alhaji Wasiu Ayinde lọ ilé ẹjọ́, ó lóhun àkọ́kọ́ tó lè ṣẹlẹ̀ rèé. Ó ló lè mú kí àwọn ọkọ̀ òfurufú ilẹ̀ òkèèrè kí wọ́n máa sá fórílẹ̀-èdè Nàìjíríà, torí ẹ̀rù ó máa bà wọ́n pé kò sí ètò ààbò tó péye fún àwọn arìnrìn-àjò àtọkọ̀ àti ọkọ̀ ojú òfurufú lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ, Ó ní ṣé Nàìjíríà ti gbàgbé ni wípé wọ́n tọwọ́ bọ òfin kan pé wọ́n jẹ́ signatory sí International Civil Aviation Convention ẹ o, including Annex 17 of the Chicago Convention ní 1944. Ó ní nínú òfin yìí, ó ní òfin yẹn pa á dandan wípé ẹnikẹ́ni tó bá gbérù ìgbésẹ̀ tí Alhaji Wasiu Ayinde yìí bá gbé, ó ní wọ́n gbọ́dọ̀ fojú ẹ̀ kí wọ́n fi balẹ̀ ẹjọ́, kí wọ́n sì mọ̀ kó àwọn àjọ yẹn gán mọ̀ pé tòótọ́ ni wọ́n fojú ẹ̀ balẹ̀ ẹjọ́. Bàbá yẹn tún kò tí òfin míì. Ẹ mọ̀ pé law professor ni bàbá yìí, ó sàn kò tí òfin ló kò tí òfin. Ó wá bẹ̀rẹ̀ sí ní ka àwọn ẹ̀sùn tí wọ́n gbọ́dọ̀ kà sí K1 lẹ́sẹ̀ o. Ẹ máa gbọ́ o. Ó ní wọ́n gbọ́dọ̀ pe Kwam 1 lẹ́jọ́ lórí ẹ̀ o. Ẹ máa gbọ́ o. Alákọ̀ọ́kọ́ rẹ̀ o, ó ní attempted hijacking and taking of hostage, alákọ̀ọ́kọ́ nìyẹn o. Ẹlẹ́ẹ̀kejì tí bàbá yẹn tún sọ, assault and violent conduct against the pilot and the security officers contrary to the section 84, punishable under section 83. Bí bàbá sáà ṣe ń kò tiẹ̀ nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta, refusal to submit to screening contrary to section 43. Bàbá ẹ̀ sáà ń ka àwọn òfin yẹn. Ó ní tí Nàìjíríà ò bá gbé ìgbésẹ̀ yìí, ó ní wọ́n á kàn sáà déédéé rí ni wípé àwọn ọkọ̀ ojú òfurufú tí wọ́n ń wá láti ìlú òkèèrè, wọ́n ń yẹra fórílẹ̀-èdè Nàìjíríà ni, torí ó ní wọ́n mọ̀ sọ wípé ìlú wo, ìlú tí ò sí ètò ààbò tó péye fún ọkọ̀ ojú òfurufú àtàwọn arìnrìn-àjò. Ó nítorí náà, fúndìí èyí, ó ní n tó lè ṣe nìyẹn o. Ó nítorí àwọn àjọ àgbáyé tí àwọn náà jẹ́ signatory sí, wọ́n ń watch, wọ́n ń wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ Nàìjíríà. Tíjọba orílẹ̀-èdè Nàìjíríà bá wá kọ̀ láti ṣe ohun tó yẹ kí wọ́n ṣe lórí ọ̀rọ̀ K1, ó ní àfàìmọ̀ ni wọ́n ní padà dára wọn lẹ́bi tó bá yá. Ẹ̀yin èèyàn wa, ẹni tí àwọn èèyàn tí wọ́n ń sọ rèé lórí ọ̀rọ̀ yìí. First professor lórí ọ̀rọ̀ aviation ní Nàìjíríà, alàgbà Mustapha, Professor Mustapha, ohun tí wọ́n sọ nìyẹn fáwọn akọ̀ròyìn. Ẹ̀dẹ̀ tí gbọ́n tí olórí ọ̀gá àjọ NACA tó náà sọ lórí ọ̀rọ̀ pé wọ́n gbé K1 lọ́lé ẹjọ́, wọ́n gbé K1 lọ́lé ẹjọ́, àti ọ̀rọ̀ arábìnrin Comfort tí wọ́n gbé lọ sílé ẹjọ́. Bó lẹ́yìn ṣe rí sí, kí lè ro ọkàn yín lórí ẹ̀? Ẹ máa comment sábẹ́ fọ́nrán yìí, ẹ dẹ̀ já share pẹ̀lú àwọn ẹlòmíì náà. Ó lágbára o, torí oríṣiríṣi comment ló ti ń lọ. Àwọn èèyàn ní double standard Nàìjíríà ń lò, pófin tó mú tálíkà kì í mú lówó Nàìjíríà. Ẹ gbọ́ sí bẹ́ẹ̀ ni? Ó yá, ẹ já máa rí èrò ọkàn yín kẹ́ mọ́ fi sábẹ́ àríwísí wa. Ẹ wo ìkànnì Araba ni àwa kàn ní ká mú eléyìí wá sójú ìwòran ẹ̀yin èèyàn wa, gẹ́gẹ́ bí ìlérí tá a ti ṣe wípé a ní jẹ́ kí tí yín ó di sí gbogbo àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ẹ lágbára Ọlọ́run, èmi àti yín a ní ṣe kòǹgẹ́ ibi, ibi ò sì ní ṣe kòǹgẹ́ wa. Araba Tẹlifíṣọ̀n, ojú wa tó lé, ojú wa tó kó.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Nǹkan kan ò ní ṣe yín, ẹ̀ ní fàìsàn lùgbà, ọkàn yín ó balẹ̀. Ẹ wá ilé ayé kẹ́ ẹ lè ráyé gbé o. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ní Aṣíwájú Ìyálóde fún ìlú Ìpàṣà, Ìyálóde fún àwọn Àgbẹ̀kọ̀yà fún Ọ̀yọ́ State, Ìyálájé Ọ̀jẹ̀ fún Ọ̀yọ́ Empire. Bẹ́ẹ̀ sì níyà gbogbo náà déédéé ni. Ọ̀yọ́ Aláàfin mo ti ń bá yín sọ̀rọ̀. Ojú yín ò ní relédè yín, ẹ ní gbogbo ojú, ẹ ní ràrùn ẹsẹ̀ o. Bí ọ̀nà àbáyọ pọ̀ rẹpẹtẹ, nǹkan tó sì lè jọ́nà àbáyọ ń pọ̀. Ẹlòmíì táìsàn kan bá ti mú, kò sí tẹ́ bá gbé dé ọsibítù, wọn ò fún lóko. Wọ́n lè ní kinní kan ni tí ó sì lọ bẹ́ẹ̀, tó jẹ́ pé ẹsẹ̀ lélẹ́yìí ó fi tọ̀. Nǹkan inú ilé ni, kì í ṣe nǹkan ta. Ẹ wo àwọn tá a tó kalẹ̀ lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló níṣẹ́ tí ń ṣe. Ìpara àánú ń bẹ, ọṣẹ àánú ń bẹ, ọṣẹ ṣemí kó kú ń bẹ, dèdè ń tọ́ bá rò ní òde bọ́. Oògùn tọ́ ṣúgà ni. Ìwọ tó bá ní tọ́ ṣúgà tí ó lọ pátápátá ni o, kì í ṣe pé yóò lọ yóò padà o.
Mọ́mí, ẹ má bínú, ṣe rọ́rọ̀ tọ́ ṣúgà tẹ mẹ́nu kàn yìí, Ó ń da àwọn èèyàn láàmú tí ò ṣe díẹ̀.
Bẹ́ẹ̀ni. Tọ́pọ̀ rẹpẹtẹ.
Ọ̀pọ̀lọpọ̀ kan tiẹ̀ ní òṣòògùn ẹ̀, wọ́n ní kò sọ́nà àbáyọ.
Òògùn rẹ̀ ń bẹ o. Bọ́ bá ṣe rìn ló ṣe bára rẹ̀. Òògùn rẹ̀ ń bẹ. Tìfúnpá gíga ni.
Ìyẹn high blood pressure.
Hypertension, òògùn rẹ̀ ní. Kó ti dán ogúnlẹ̀, kó ti mọ́ sí lọ́jọ́ tó ti pẹ́, yóò lọ pátápátá tí ó kúrò lára rẹ̀. Ẹ ìwọ tó wá ní ẹ ara ń ro ọ́ ni, òòró oorun sùn. Bí wọ́n bá ti jí òrìn kan ọmọ rìn ọmọlẹ̀, àtẹlẹsẹ̀ ọmọ ta ọ́, ọfà ni o, nǹkan ọfà rèé o. Àbáwọ̀ká ẹlòmíì ó pé nǹkan sọ kúlúkúlú kúlúkúlú lẹ́sẹ̀ òun, nǹkan sọ kúlúkúlú lápá òun, orí ń ta òun yèè, kíní kan wà rìn káàkiri orí òun. Ẹ rà o, kò ní nǹkan rẹ̀ ní.
Ọ̀fà ni. Ọba sì ti ń lọ síbítù, wọ́n fún ọ lábẹ́rẹ́ títí ó fi ta. Nǹkan tẹ́ bá jẹ mọ́ dúdú, ẹ lò fún un.
Mummy wa.
Olódùmarè ló déwé àtegbò, kò sáburú ń bẹ̀.
Ẹ kàn tí ẹ má bínú jàre. Ṣe rí n tí ó máa ń yà mí lẹ́nu lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn wa ò ní wípé wọ́n ti gbàgbé pé nǹkan lẹ̀ wa náà la gbọ́dọ̀ fi wo nǹkan lẹ̀ wa. Bó lára Amẹ́ríkà ó ṣe wá ṣe nǹkan tán ní tí wọ́n ń lò lọ́dọ̀ tí wọ́n tó pè wọn.
Ǹtẹ́ ń ṣe lọ́nà dúdú náà ń bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀, àmọ́ àwọn ti yípo ní òjì ó yé wa, ní òjì ó yé wa. Ẹlòmíín ní ìsìn yóò lọ́mọ márùn-ún lé, ọmọ márùn-ún ò ní lọ ilé ọkọ. Àwọn náà wọ́n mọ̀ ọ́ bọ́ wọn. Èmi ò ti kàwé gíga tí ó ti jáde, àwọn wọ́n mọ̀ ọ́ bọ́ wọn. Ìyá wọn wà ń bẹ̀, bàbá wọn wà ń bẹ̀. Wọ́n wá ṣé ọ̀rọ̀ ọsibítù nìyẹn? Ṣé wọn mọ̀ pé nǹkan ti dé?
Nǹkan ti ṣẹlẹ̀.
Nǹkan ti dé o. Wọ́n ti ń bá wọn kan jí, wọ́n ti ń bá wọn kan sùn. Irú ní ìsìn ajé nì, wọ́n pè kẹ́lòmíì lọ sí ajé, kò sì ní dáhùn, kò ní gbọ́. Kì í sì ṣe gbogbo èèyàn lájé tíṣẹ́ mọ́ jáde fún. Kì í ṣe o, kì í ṣe ẹlòmíì ò lógo àrògo fún ni. Bẹ́ẹ̀ ni, àti kékeré wọ́n sì ti gbogbo ẹlòmíì. Bẹ́ẹ̀ ni wọ́n wà fún ni ó fi rí lò. Ìpara àánú leléyìí. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní lò ibi tó ti ń lọ tí wọ́n ń fojú burúkú wọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣàánú rẹ̀, kò bá jẹ́ bí iṣẹ́, wọ́n mọ̀ rí ọ, wọ́n mọ̀ kí ọ ni.
Mummy, ẹ má bínú, ká tó tẹ̀síwájú, ẹ kú máa ń pe nọ́mbà, because mo mọ̀ pé àwọn èèyàn ò fẹ́ mọ̀ pé ah, nọ́mbà wọ́n là wà pè yá síbẹ̀, nọ́mbà bọ́ọ̀ la ṣe fẹ́ dọ́dọ̀ wọn.
Nọ́mbà mi ní 08059856632.
Ẹ bá ń pe nọ́mbà yìí. Ẹ bá rọra farabalẹ̀ pé.
08059856632. 32 ló parí ẹ̀.
32 ló parí. Ṣé nọ́mbà yẹn náà ó ń bẹ lórí WhatsApp?
Òun náà ni WhatsApp.
Torí gbogbo ẹ̀yin tẹ́ bá wà lókè òkun, bóyá ẹ fẹ́ pe màmá, ẹ sáà ti pè wọ́n lórí WhatsApp. Kì bá dẹ̀ jẹ́ voice note lẹ fẹ́ send sí wọn, ẹ send ẹ̀, wọ́n máa dá yín lóhùn.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.